Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
King Dr. Lee, thank you. Thank you very much for the badge, gift. Thank you. Ta ló fẹ́ mọ̀ kó ló mẹ́wàá lákàmì lọ́yọ̀ọ́ lákàmì lọ́yọ̀ọ́? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan pátápátá. Ṣé wá rí ẹ̀yin kan wà, Olúbùnmi Ọ̀nàlúgà. Ìwọ ló fún wa ní Mẹ́wàá Lákíàs yẹn o. And you deserve a gift. But mo ń ṣe mistake. Ṣé Bùnmi Ọ̀nànúgà ló fún wa ni àbí Tósìn Ọ̀nànúgà? Torí Ọ̀nànúgà méjì ẹ̀jọ́, mo fẹ́ kẹ́ni tó fún wa lórúkọ yẹn gan tó ní Mẹ́wàá Lákíàs. Ṣé Olúbùnmi Ọ̀nànúgà ni àbí Tósìn Ọ̀nànúgà? Ọ̀nànúgà méjì ni mo mú wá, máa ń gbé fúnra wọn because we supposed to appreciate such person today. Ọ̀rọ̀ tí mò ń sọ, hey, Petit ó ní, "My love for this woman no be small." Engineer Tade ó ní, "I really love your content." Thank you, thank you. Májìyàgbé, thank you. Kọ́lámi Kazeem, Adúpẹ́fọlúwa, yes, Adúpẹ́fọlúwa, Adúpẹ́fọlúwa. Kọ́lámi, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ọ́rẹ́, wàláì mo mọ̀ọ́rẹ́, wàláì mo mọ̀ọ́rẹ́, mo tún sọ tọkàntọkàn, mo mọ̀ọ́rẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ẹ ní ṣàṣetì, kò ní bọ́ lọ́wọ́ yín, ẹ ní dẹni ìbàjẹ́ kọ́lọ́run tó tú yín ṣe. Ẹ máa lù, á máa dún. Tẹ bá dẹ̀ ṣe ń lù ú tó bá ń dún, kò ní ya mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ dí ọpẹ́ mi, ó dìdí. 2020 ni mo bẹ̀rẹ̀ nínú COVID. Bí eré bí eré bí eré bí eré, à ń ṣe lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, à ń gbà àwọn èèyàn nímọ̀ràn wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé mùsùlùmí náà ni mí nígbà tí mo bẹ̀rẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ Mẹ́wàá Lákíàs, ẹ lọ wá gbogbo fídíò Mẹ́wàá Láká pátápátá. Mo, this is a challenge. Ibi tẹ́ ẹ bá ti rí mi tí mo ṣí orí mi sílẹ̀ pẹ̀lú fídíò Mẹ́wàá Láká, ẹ mú wá, ẹ lè rí. Mùsùlùmí ni mí kí n tó dórí Facebook, mo ti ń kírun, ṣùgbọ́n wọn àti fi ọ̀nà Islam gangan mi tí practice true Islam nígbà yẹn. Mùsùlùmí ni mí. Nǹkan tí mo kàn máa ń ṣe ni wípé mo máa ń wé scarf. Ẹ lọ wo nínú kí n wé gèlè, kí n wọ róró àti bùbá, nínú kí n wé scarf aṣọ mi, kí irun kàn rọra yọ lẹ́yìn, màá fi nǹkan borí mi ṣá. I've never been comfortable pé kí n máa ṣí àwòrán mi sílẹ̀, kí n máa ṣírun mi sílẹ̀. Gradually, gradually, mo bẹ̀rẹ̀ sí ní lò borun bẹ́ẹ̀ ṣe ń ṣe yé mi sí. Nígbà tó yá, a bẹ̀rẹ̀ sí ní lo àwọn Egyptian hijab. Ẹ mọ àwọn Egyptian hijab kéékèèké fashionable wọ̀nyẹn, a bẹ̀rẹ̀ sí ní lò. Nígbà tó yá, ara ò gbà mọ́. Ṣe rí ẹni tọ́nà bá fẹ́ fi mọ̀nà láyè, á fi mọ̀nà ni. Ara ò gbà mọ́, kò sẹ́ni tó kọ́ mi, kò sẹ́ni tó ní dóólè. Fúnra mi náà ni mo lọ sọ́jà, ni mo ní ẹ bá rán kìmáàrù. Mo ní ṣùgbọ́n mi ò fẹ́ rí àwọn kìmáàrù tó máa wẹ̀, ẹ bá mi rí àwọn style tó ṣe pé kìnìkan kìnìkan o. Irú tí Aisha Yusuf ni mo ní kán bá mi rán, irú àwọn náà rèé. Mo ní ẹ bá mi rán jẹ àti irú tí Aisha Yusuf àti ìdí òṣè tí Aisha Yusuf báyìí ni mo wọ̀, kí n ṣáà ti bu ara. So ìbéèrè ìdáhùn mi àkọ́kọ́ nìyẹn. Kì í ṣègbà tí mo dórí Facebook àbí pé ìgbà tí mo fẹ́ bọ̀dá Àdìsá olówó orí mi, Abdulhakeem Ilémọbọ́lá Àdìsá mi ọ̀gọ̀, aka Èjìká tí mo gbórí lé, èjìká tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn mi, olówó orí mi tá a máa bára wa kalẹ̀, my love, my darling, my oníwo, my sweetie mo. Kì í ṣègbà tí mo fẹ́ ni mo ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí. Mo ti di mùsùlùmí, yes, kí n tó pàdé Àdìsá mi ọ̀gọ̀. Àmọ́ nígbà tí mo tún wá pàdé Àdìsá mi èjìká mi ọ̀wọ́n, ó tún wá fi àwọn true Islam hàn mí dóò kí n tó mọ̀ ọ́. Malam Yusuf kò tú ọwọ́ lẹ́yìn ọrùn mi. Mi ì lè ṣe kí n má wo fídíò Akadip, mi ì lè ṣe kí n má gbọ́rọ̀ Akadip, mi ì lè ṣe kí n má Kọ́lá kan sí mi ní kí n calm down. So àwọn ó ti ń yé mi, ó ti ń yé mi, ó ti ń yé mi, ó ti ń yé mi dáadáa. Ṣó ti yé yín? So for those people that are saying nítorí ọkùnrin ló ṣe di Islam, ló ṣe gba Islam, my first marriage, Mùsùlùmí ni bàbá mi fà mí fún. Bàbá ọkọ mi gbé láwà ní báyìí, ó kó àwọn aláàfáà, ó kó wá sílé wa. Bàbá mi gba iṣu, ó gba ìdọ̀bálẹ̀ mùsùlùmí. Ọmọ mi fọ́sàn mi Ahmed ní jẹ́ ìyá Ahmed ní gbogbo ayé mọ̀ mí sí. Èmi ìyá Ahmed, ìyá Afusa. Ṣó ti yé? So gbogbo àwọn tó ń sọ pé torí wípé ó fẹ́ lọ́kọ, torí wípé ó ti mọ̀ pé kò sẹ́ni tó máa fẹ́ òun tó bá sì wà nínú Christianity ló ṣe lọ́jọ́ ẹ̀ mùsùlùmí. Ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi play fídíò yìí fún wọn, ibi tán rìn mọ́ náà rí. Àwọn kan tún máa ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé pẹ̀lú bọ́n ṣe máa ń bú ẹ, ó máa ń rẹ́rìn-ín. Ẹ gbọ́, ẹ̀yin mẹ́wàá lákíàs mi ṣe ní rẹ́rìn-ín, máa rẹ́rìn-ín nígbà tí mo mọ̀ wípé èébú tí wọ́n ń bú mi kì í ṣe tèmi. Èébú tí wọ́n ń bú mi ọ̀pọ̀lọpọ̀, nígbà tí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń bú mi tán set ring light, wọ́n mọ̀ mí, wọ́n bá mi délé, wọ́n mọ bí mo ṣe jẹ́, wọ́n mọ tí mo mọ̀ pé gbogbo ohun tó ń sọ nípa mi irọ́ ni. So kò lè bí mi nínú, á máa pa mí lẹ́rìn ni, á máa pa mí lẹ́nu bí báwo. Èèyàn kó bí ronú, "How are you coping?" Wọ́n máa bú ẹ gbàs gbòs gbòs, wá dẹ̀ máa rẹ́rìn ní nígbà tó bá mi ṣe bí èèyàn kan ló bọ́ sórí Facebook, tó bọ́ síta, tó ní Mẹ́wọ̀ọ́láká, àwọn ọmọ ìyá ẹ, ìyá mi ń jẹ́ Comfort Ọláyínká, ó ní ìyá ẹ Florence. Ẹ gbọ́, ṣe nígbà tí ìyá mi ò kì í jẹ́ Florence, ọmọ ìyá Florence, ọmọ ìyá tíṣà, ó ṣàgbọ́ wípé ìyá mi jẹ́ tíṣà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé ìyá mi lóríṣiríṣi orúkọ: alágbèrè ni, ọ̀dọ́kọ ni, bàbá ẹ̀ ṣe báyìí, bàbá ẹ̀ ṣe báyìí. Ẹ wá ní màá bínú, ó máa pa mí lẹ́rìn ni. Fún mi Rosa, ọ̀rẹ́ mi, Àjọkẹ́ mi olórúkọ ṣe, thanks for the Rosa Àríkẹ́ alájọ ayére amọ̀dá ọmọ speculating. Ìyá mi lómi tútù, Ọláyínká Àbẹ̀bí, ọmọ òjò fẹ́ẹ̀ tì mí. Àwọn tó bá jẹ́ ọmọ Iléṣà, bí mo ṣe dárúkọ òjò fẹ́ẹ̀ tì mí yẹn, wá sọ pé wow. Ẹ mọ̀dí tó fi máa sọ wípé wow, òjò fẹ́ẹ̀ tì mí ó kọjá orúkọ kékeré lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà. Ọ̀ní ọba bí nílé òjò fẹ́ẹ̀ tì mí lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà, ìyá ọmọ òjò fẹ́ẹ̀ tì mí nílé Ẹ̀ṣà, ó kọjá ìkúrò níbẹ̀ ni. Òjò fẹ́ẹ̀ tì mí kan, Ìjẹ̀ṣà kan, tán bá ní kán lọ mú àwọn olóríire ilẹ̀ Ìjẹ̀ṣà, olówó ilẹ̀ Ìjẹ̀ṣà, alálùbáríkà ilẹ̀ Ìjẹ̀ṣà, orúkọ ilé tí orúkọ wọn ò ti bàjẹ́ rí, ilé tí wọ́n ti ní doctors, tó ti ní lawyer, tó ti ní professors, tó ti ní architect, tó ti ní ilé tó dáa jù lára àwọn ilé tó dáa jù lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà, ibẹ̀ ni mọ̀ọ́mí ti jáde. Ọmọ òjò fèyí tì mí ni mọ̀ọ́mí, ọmọ òdòlé ọwọ́ ọ̀tún, ọmọ ìkẹ́gì àdìmúlà, ọmọ òdòlé ọwọ́ ìkẹ́gì àdìmúlà ìmọ̀jẹ̀mí sì sọ. So somebody will now sit down, nítorí pé ó ra ring light, nítorí pé ó ra fóònù, á wá máa ra èébú fún mi, á máa bú màámi. Ẹ̀ wá ní máa bọ́ síta, máa defend ẹni tí mo mọ̀ wípé kò mọ màámi, ẹni tí mo mọ̀ pé kò mọ Mrs. Fashakin Ọwá Ọbọ̀kún, Yorùbá teacher, home economics teacher, BK Yorùbá teacher, Mrs. Fashakin, ìyá Akínyẹmí fúnra ẹ̀, very beautiful, you understand? Ẹni tó jẹ́ wípé ìyá mi, èmi ní ọmọ ọ̀sán, ìyá mi ò nílé ọkọ, lọ lé ọkọ méjì rí. Láti Ṣàngó, age of 19 ni màámi fẹ́ bàbá mi. Wọ́n dẹ̀ jọ bára wọn kalẹ̀ títí tán fi kú ni. Ìyá mi ò bímọ sí èmi náà ni, èmi láláì gbọ́rọ̀ ọmọ. So how can somebody be saying that about my mother? MC Bobby, thank you. Màá wá ní mo wá bọ́ síta, mo bẹ̀rẹ̀ sí ní bínú, mo bẹ̀rẹ̀ sí ní kò ṣe kínní. Àbí bàbá mi Gabriel Ajayi Ògìjì Olú oníkànga àjípa Ajayi wẹ̀ lódò, gbogbo ọmọge yọwọ́ ọṣẹ, ó ní tèmi ní ọ̀gá, tèmi ní ọ̀run rere rẹ o, Akíntúndé Gabriel, bàbá mi dáadáa. Talk of integrity, ó lójú ọmọ tó lè bọ́ síta tó dẹ̀ mọ̀ pé gbogbo ará ìlú òun wo òun, pé àwọn tó mọ bàbá òun, Wọ́n wà lórí Facebook. Kó o bá kàn án parọ́, kì í ṣe bí Ìjẹ̀ṣà. Tó o bá ń parọ́ tí ò ní lárí, Ìjẹ̀ṣà dọ̀tí ẹ. Wọ́n ní àwéjẹ́ agbọ́ràn ìwà àti yèsí Ìjẹ̀ṣà ò ráyè. So ó lójú ọmọ tó lè bọ́ síta tó lè sọ̀rọ̀ nípa bàbá ẹ̀. Ó lójú ọmọ tí ọmọ bàbá mi lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà, bàbá Fáṣákí oní Toyota Crown blue, Toyota Crown mọ́tò tóbi bẹ́ẹ̀, Toyota Crown blue ní daddy mi máa ń lò. The only thing tó lè sọ nípa bàbá Fáṣákí, wọn ló lé wọn ní bàbá Fáṣákí máa gbà ó. Kí dẹ̀ ní túmọ̀ pé ó le? Kò ní compromise. Òótọ́ ilé bá nílé aṣẹ́wó, ilé bá ní bí ó ti mí yàlè, ẹ lè bá nílé ọtí, ẹ lè bá láàrin àwọn tó ń fa sìgá, àwọn tó ń ṣe rádaràda. Ẹ kàn máa re party hàn pé sí. Tó bá fẹ́ràn ẹ jù, tọmọ ẹ bá ń ṣe wedding, àbí tọmọ, àbí tí o bá ń ṣòkú ìyá ẹ, tó bá fẹ́ràn ẹ jù, á lọ church, á bẹ attend the church service. Láti church ló ti a máa relé rẹ̀. Á ní iyán tó fẹ́ jẹ ní reception náà níyàwó máa gún fóun nínú ilé. Omi bọ̀ nínú ilé, omi bọ̀ là jẹ iyán rẹ̀ rẹ̀. Èmi lọmọ bàbá mi Àjàyí Ògìdì Olú. Ó lójú ẹni bẹ́ẹ̀ tó lè fi bàbá ẹ̀ proud. So you sure you get what I'm saying? So èèyàn kan wá bọ́ síta, á wá ní bàbá mi ṣe báyìí. Ṣé ẹjọ́, ṣé gbèsè náà fẹ́ ní bàbá mi jẹ ni, àbí jìbìtì náà fẹ́ ní bàbá mi lù, àbí ọmọ àlè ni bàbá mi bú, àbí orúkọ bàbá mi ló bàjẹ́ nígboro Ìjẹ̀ṣà? Ó lójú ẹni bẹ́ẹ̀. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì. Fáṣakí níyì, Fáṣakí níyì lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà. Bàbá mi kú, àwọn aládùúgbò sọ wípé ẹ̀yin ọmọ olókùú, ẹ fi ọjọ́ Thursday sílẹ̀ fún wa ní àdúgbò. Wọ́n ní ẹ fi ọjọ́ Thursday sílẹ̀ fún wa, àwa la lòkú. Àwọn aládùúgbò dáná, wọ́n pe eléré, wọ́n jókòó, wọ́n ṣe party fún wa ní ọjọ́ Thursday. Ẹ lọ bèrè ire bá mi ní àìgbé nílàjé nílé ṣá. Kéèyàn kan wá sọ wípé irú bàbá bíi iye ni pé bàbá èdà ni. So why tí mo ṣe, àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé tán bá bú bàbá ẹ̀, tán bá bú ìyá ẹ̀, tán bá ń ṣe báwo ni ò kí ń ṣe dùn ẹ̀, báwo ló ṣe fẹ́ dùn mí nígbà tí mo mọ̀ wípé àwọn tó ń bú mi gan, àwọn tó ń bú bàbá mi àti ìyá mi, wọn bí bàbá àti ìyá wọn dá, tó jẹ́ wípé níbi tí mo bá ti fi ọwọ́ sọ̀yà ní anywhere pé ọmọ Fáṣákí ni mí, lómi tútù nìyá tó bí mi lọ́mọ, wọn bí wọn dá kán dárúkọ ìyá wọn, wọn bí wọn dá kán dárúkọ bàbá tó bí wọn lọ́mọ, wọn lè sọ agboolé wọn. Kódà ẹlòmíì ò lè post picture bàbá ẹ̀ lórí Facebook, ẹlòmíì ò lè post picture ìyá ẹ̀ lórí Facebook, torí wípé wọn kò wá láti léere. Báwo ni irú èèyàn bẹ́ẹ̀ á ṣe wá máa bú mi, tẹ wá believe pé màá máa bànújẹ́? Mi ò lè bànújẹ́. N tó ṣe máa pa mí lẹ́rìn ni wípé ìlara ni, ìlara ni. Ó ṣe máa jó òun nìkan? God wo ló ní ló fi ń sọ̀rọ̀ báyìí? Ó yé mi. Oh no, God wo ló ní tó fi ń sọ̀rọ̀ báyìí? Who does, tó o bá ti ń gbọ́ "Who does she think she is?" kò ti mọ̀ wípé ìlara ni. So I'm not moved. Àwọn ẹ̀gbọ́n mi olórí ẹbí, I know, mo mọ̀ pé tán bá rí fídíò yìí, ẹ̀yin tẹ́ ẹ believe wípé a máa kó ọ̀rọ̀ ara wa síta, a máa máa búra wa, a máa máa ṣépè fúnra wa lórí Facebook, ẹ̀ tún lọ share ẹ̀ pẹ̀lú wọn. Irọ́ ni, kò possible. Ẹbí mi lẹbí mi. Àwọn tó kàn wà impulsive, olórí ẹbí tó lọ wà impulsive, tó lọ kọ lẹ́tà, tó lọ kọ lẹ́tà, mo sì sọ, mo dẹ̀ sọ lórí ayélujára. Olórí ẹbí Bọ́baṣẹ̀yẹ Akínyẹmí Fáṣákin, Bọ́baṣẹ̀yẹ Akínyẹmí Olúṣẹ́gun Fáṣákin, ó sì owe mi ní apology, because why I said he still owing me apology is that we all agreed together that gbogbo nǹkan tá a bá fẹ́ máa ṣe o lẹ́yìn ikú bàbá mi o, kó tiẹ̀ wá jẹ́ wípé gbogbo èèyàn máa hate wa, kó tiẹ̀ jẹ́ pé gbogbo èèyàn máa kórìíra wa, òótọ́ la máa máa sọ.
So for you to have written that letter because I spoke the truth, torí pé mo sọ wípé èèyàn kan ẹnu ń já wáyà, nítorí pé kó ṣọ́ ẹnu ẹ̀, kò sí nǹkan tí mo sọ nípa ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ yẹn tí bó bá Ṣèyí Akínyẹmí Olúṣẹ́gun Fáṣákin tí ò ti kọ lórí platform ẹ̀ rí. As a matter of fact, nǹkan tí mo sọ, comment tí mo sọ tó fi di wípé wọ́n kọ ewì ibú mi, I learned from Akínyẹmí, Bọ́ba Ṣèyí Akínyẹmí Olúṣẹ́gun Fáṣákin. I learned from him because òun gan ti kọ the worst when it comes to politics. Òun gan gbèrú when it comes to standing against pé kí country kó má divide. Òun gan gbèrú. Personal grudges ọmọ ìyá ló gbé wọ orí Facebook. Kò dẹ̀ sí ilé ibi tí misunderstanding òkì ti ń wà. So Bọ́ba Ṣẹ̀yẹ, tó o bá ń gbọ́ mi, olórí ẹbí Ọmọlọ́lá àbúrò ẹ ló ń sọ̀rọ̀, you will still apologize for what you did. Ó apologize mẹ́nẹ̀ bí ọ. Lóòótọ́ wọ́n ní tọmọdé bá ṣe àgbà, ọmọdé ló máa bẹ̀. Bàbá àgbà ṣe ọmọdé wọn, but you will apologize to me first, because our daddy wouldn't have handled it that way. If our daddy were to be alive, kí tó kọrú lẹ́tà kí o kọ ní ẹ̀gbọ́n mi, á béèrè àìkíyan bí ó ṣe gan-an. Á ní kí náà sọ wípé Ọmọlọ́lá ṣe gan-an. Tó bá wá wo ọ̀rọ̀ yẹn, nǹkan tó ní mo sọ, àìṣe rọ ni. Nǹkan tí bàbá mi máa sọ nìyẹn. Á ní ṣe rọ ni. Èyí náà mọ̀ ẹ̀yẹ ẹ̀gbọ́n mi. Á ní ṣó parọ́ ni? Tó bá ní kò parọ́, á ní, "Then why are you like this?" Hey, my father will never throw any of his children to the wolves. So that is why I'm not moved. That is why I'm not moved. Then about calling me ọlọ́kọ mẹ́rin, ọlọ́kọ mẹ́ta, ẹ̀yin èèyàn mi, mo ní ìbéèrè, ṣé wọ́n parọ́ mọ́ mi ni? Chairman, mo rí gift yín o, ẹ ṣé o, thank you for the gift. Ẹ̀yin èèyàn, tó bá ti ń sọ wípé mẹ́wàá lákà ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́rin, wọ́n ti ẹ̀ tútù pé lọ́lọ́kọ márùn-ún, kí ló dé tẹ́ ẹ máa ń bínú? Ṣé rọ ni? Ṣán parọ́ mọ́ mi ni? Ṣebí èmi fúnra mi ni mo bọ́ síta tí mo ní báyìí ni mo ṣe rìnrìn àjò mi, ni mo ṣe rìnrìn àjò mi ni. Ṣé èmi tí mo sọ, ṣé mi ìmọ̀ pọ́n máa fi bú mi ni? Oh, they play. You think, Ṣẹ́gun, thank you for the rose. You think mi ò mọ̀ wípé wọ́n máa fi bú mi? Kéèyàn bọ́ síta. That is why most people are fake. That is why tí gbogbo èèyàn ṣe máa sọ wípé gbogbo nǹkan tó wà lórí Facebook, sorry o, pé everything on Facebook pé kò real, everything you see on internet kò real, because àṣírí èèyàn, ọjọ́ tó o bá ti sọ àṣírí ẹ fún ọmọ ẹ̀dá, ọjọ́ tó o bá ti sọ àṣírí ẹ fún àwọn ọmọ ẹ̀dá, ọ̀dọ́ ọmọ ádámọ̀ náà máa ti máa fi bú ẹ. Báyọ̀dé Adébáyọ̀ lọ́ọ̀lì fi bọ̀dá rẹ sílẹ̀, God is your strength. Mo ti gan. Jọ́sọ̀ ọjọ́ tó o bá ti sọ àṣírí ẹ fún ọmọ ẹ̀dá ni kò ti ready wípé wọ́n máa fi bú ẹ. Dey play. You think people are ready to sympathize with you? You think people want to understand? Lord P, thank you very much for the ring, bracelet. Thank you. You think people care about what you went through before you got to where you are? No. Hey, Lord P, thank you for the money gone. Thank you, Lord P. Thank you. Ah, what if me money gone? Lord P, thank you. Do you understand? People, nobody cares. Nǹkan tí ayé fi máa yẹ̀yẹ́ èèyàn láyé máa wá, láyé máa ń wá. Ntáyé fi máa búyàn láyé máa ń wá. Èmi wá bọ́ síta, mo wá sọ tèmi síta. Mo ti wò ó kí n tó sọ. Abẹ́rò wípé mo kàn fẹ́ fi create content ni. Kí n tó sọ, mo ti jókòó, mo ti rò ó pé Ọmọlọ́lá, tó o bá sọ̀rọ̀ yìí, mi ì tí ẹ̀ mọ̀ pé kò ní wọ̀sí jù báyìí lọ wà láì. Mo ti rò wípé wọ́n máa wá píjọ àwọn tí mo bímọ fún àti àwọn tí mo fẹ́, wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n máa ṣe cartoon. Ọlọ́run, I'm still expecting people to do that. I prepared myself for that. So nǹkan tẹ́mi, orúkọ tẹ́mi gangan pe ara mi, Why tẹ́ ẹ ṣe rò wípé Alájà Fọláṣadé, thank you. Báwo lẹ ṣe rò pé Ọ̀yọ́ model, thank you, thank you for the cap, thank you. Ah, wọ́n fún mi ní fìlà Ọ̀yọ́ model, thank you. Nǹkan tẹ̀mí fúnra mi pé ara mi, báwo lẹ rò wípé wọ́n máa fi bú mi tó máa dùn mí? Nǹkan tó kàn máa ń dùn mí bẹ̀, ẹ̀yin obìnrin mi, ẹ̀yin obìnrin ẹlẹgbẹ́ mi, nǹkan tí mo ṣe máa ń tẹnu mọ́ tó bá ti fi bú mi, tí mo ṣe máa ń tún sọ ni wípé mo fẹ́ kó o jókòó, kó o ronú ara ẹ gẹ́gẹ́ bí obìnrin. Ṣé inú ẹ dùn bọ́n ṣe ń pe Mẹ́wọ̀ọ́láka lọ́lọ́kọ mẹ́rin? Can you stand it? Ẹlòmíì nínú yín tó bá pè lọ́lọ́kọ méjì lásán, á lò máa gbé nǹkan jẹ. Ṣé o fẹ́ kí wọ́n pè ẹ́ lórúkọ tí Mẹ́wọ̀ọ́láka ń jẹ́? Tó o bá fẹ́ kán pè ẹ́ lórúkọ tí Mẹ́wọ̀ọ́láka ń jẹ́, má rìnrìn tí Mẹ́wọ̀ọ́láka rìn, má ṣe ìgbéraga tí Mẹ́wọ̀ọ́láka ṣe. Ah, oh, proud tó mi. O fẹ́ máa claim equal right, o fẹ́ máa claim pé o wà intelligent, o fẹ́ máa claim wípé ilé tó dáa ló ti jáde, o fẹ́ máa claim pé o kì í ṣọ̀lẹ, you can take care of yourself. Iwájú ni wàá máa bá mi. Mo jọra mi lójú lásìkò yẹn torí mo mọ̀ pé kò sí iṣẹ́ tí mi ò lè ṣe. Ọkọ nìkan ni mi lè dó jẹun. Mo máa ń sọ ọwọ́ mi ò ń tàn mí jẹ. Mi ò ṣe ẹnìkan, mi ì ṣe ìyàwó tó máa jókòó tó máa wo African Magic di ọkọ. I can take care of myself. I'm intelligent. Anywhere tí n bá gbé certificate mi dé, people will always embrace me. Bọ́kọ bá ṣe ń sọ ha ni màá sọ b ni màá sọ c mi níjọ́ sọ̀rọ̀. Who are you by the way and by the bush? I'm your wife, I'm not your slave. Ẹ mọ gbogbo trash tá a máa ń sọ, òun ló gbé mi débi tí mo wà léni o. Sórí gbogbo intelligence ẹ, gbogbo wípé mo wà intelligent, wọ́n bí mi nílé tó dáa, mo beautiful, mo brilliant, mo lè ṣiṣẹ́ owó mi, I can take care of myself. Wọ́n á yẹ̀yẹ́ ẹ̀ nígboro. Ọkùnrin ò rán ẹ̀. Kí ló kan ọkùnrin? Who you be? Kò jẹ́ àgbà ní dàrẹ́gò. Prof Schofield, Prof, thank you. Tèmítáyọ̀ Olúwàgbémiga, thank you. Kò jẹ́ àgbà ní dàrẹ́gò, kò tún wá di Olúchi, kò tún wá kúrò ní Olúchi, kò di Miss World. Ọkùnrin ò rán ẹ̀. Kò sí nǹkan tó kọ ọkùnrin. Tó o bá ti jẹ́ free woman, wọ́n máa fọwọ́ bẹ́ẹ̀ tètè báyìí, wọ́n máa yọwọ́ kúrò lọ́rọ̀ ẹni. Sórí gbogbo sójà, gbogbo apá tó kó sókè, tó o bá dé gbòòrò ayé, àwọn ọmọ oró, àwọn ọkùnrin abẹ sọ ọ́. Wàá rò pé o gbọ́n ni, wọ́n dẹ̀ máa tàn ẹ́ ni, wọ́n á máa rì ẹ́ ni, wọ́n á tún ọmọ kan, ọmọ lógo, ọmọ tó fi máa ń tan single mother do. How can a man treat you this way? How can a MC River, thank you very much. Folake Gold, I appreciate you. How can a man treat a beautiful woman like you this way? How can a man treat a very hard-working woman like you like this? How? Ká ní wọ ni mo ti fẹ́ láàárọ̀, gbogbo ẹ̀, gbogbo àwọn code yẹn náà ti lò fún mi rí. Prince, orí wọn náà máa wú ju iṣẹ́ apá ẹ lọ. Wàá rò pé ó jẹ́ mọ́ nǹkan kan nígboro ayé, ò jẹ́ mọ́ nǹkan kan. You are nothing lọ́wọ́ ọkùnrin. A máa sọ, a máa yín mú sí ẹ lórí, ó wo ibi tíyà ti máa jẹ lára ẹ, ó fẹ́ jẹ mùdùmùdù ara ẹ ni. How can a man treat a very beautiful woman like you, very industrious woman like you, very kinní kan woman like you? Orí ìwọ náà máa wú ju ṣùpá ẹsẹ̀ ẹ lọ. Wọ́n á máa fi love àwọn, mo máa rí love inú fíìmù o, àwọn love ògògó, àwọn love ògògó, àwọn love, oh my God, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ó fẹ́ gbádùn gbogbo mùdùmùdù tó wà lára ẹni. Lẹ́yìn ọdún 2, wàá wo mírọ̀, wàá wo ara ẹ báyìí, wàá wò wípé ṣé wọ náà ni àbẹ́lòmí. Wàá béèrè orúkọ ẹ, wàá kọ́kọ́ ṣe hem hem kó tó dáhùn. Wàá tún béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé na my life be this? Òun ni mo ṣe ń sọ fún yín tínú fi ń bí yín. Jókòó sílé ọkọ ẹ. The only thing tí mo fi lè ní kó kúrò nílé ọkọ, tó bá tí ọkùnrin bá abuse ẹ, tí mo rí wípé ibi tó bá wà yẹn ewu ni fún ẹ. The last one, the last marriage, mo rí pé ewu ni fún mi ni mo ṣe kúrò ńbẹ̀. Assuming pé kì í ṣe ewu fún mi, màá forí tì í.
You understand? So mi ì lè sọ wípé kò dúró sínú ewu àbí kò dúró síbi tán ti máa máa bọ́ ọmọ ẹ sùn kán lè sọ wípé o wà nílé ọkọ. Ibẹ̀ ni bá wà. O ò lè dúró ti pedophile nítorí pé kán lè sọ wípé o wà nílé ọkọ, àbí kò dúró ti ẹni tó ń ṣoògùn. Pro school, thank you very much. Prof, thank you. I appreciate you, sir. Thank you. You understand? Tàbí kò dúró ti ibi tí ọkùnrin ti ń ṣoògùn, tó ń gbóríṣiríṣi ọṣẹ wọlé, tó lóun fi ń ṣoògùn, wọ́n máa lò ẹ́, wọ́n máa pa ẹ́ sáyé. Sórí tí àwọn ewu yẹn bá ti kúrò ńbẹ̀, kò wà romantic. Ọkùnrin tí ò wà romantic gan dùn fẹ́ ju àwọn tó wà romantic lọ. Wàláì, kò lówó lọ́wọ́, ẹ wá jọ ń yí mọ́ra. Ó ń fi 60 sílẹ̀, wọ́n fi 40 sílẹ̀, àbí wọ́n ló ní 60, òun ló ní 40. Ẹ rọra ń yí mọ́ra, ayé ò ráṣìírí yín. My sister, jókòó ń bẹ́ẹ̀, ìgboro rẹ̀ rìn, ò ní rìnrìn àjò tí mẹ́wàá lákàrìn. Workaholic ni, kò fún mi l'attention. Tó o bá dé gbòòrò, wọ́n á fún ẹ l'attention, wàá lóò fẹ́ tó yìí bọ̀, wọ́n á ba tiẹ̀ jẹ́ ni. Ọlọ́run ò ní jẹ́ kó fún ẹ l'attention ọ̀rùn. Tí ọkọ ò bá fún ẹ l'attention, my sister, get busy. Èmi ò ń bá wọn sọ̀rọ̀ sentiment rádaràda tí àwọn èèyàn máa ń sọ in the name of counseling. I've been there. Reality marriage rí yàtọ̀ sí ti courtship. Ohun tẹ́ ń wò nínú fíìmù yàtọ̀ sí ti ojú ayé. Marriage is like this. Àwa báyìí, àtúwà báyìí. Love yẹn á dàbẹ̀ ni pé ó wà báyìí lóṣù yìí, láàrin oṣù 2 á tún dive báyìí. Ẹ tún máa wò ó pé bóyá ó ti sún yín, ẹ mọ ẹ love ara yín mọ́. Á tún gbẹnu sókè báyìí, á tún máa bọ̀, á tún dàbẹ̀ ni pé ẹ tún ṣẹ̀ṣẹ̀ pàdé, á tún dive. That is marriage. That is reality of marriage. There will be a point in time tó máa wo ara ẹ wípé tí mo bá tú ayé wá, bọ̀bọ́ yìí ni màá fẹ́, woman yìí ni màá fẹ́. There will still be a point in time tó tún máa jókòó, tó máa wò wípé, Aunty Bọ́sẹ̀dé GMK, I love you, thank you. Thank you for the rose. There will be a point in time tó tún máa jókòó, tó tún máa rò wípé báwo ni mo ṣe rìnnà pàdé bọ̀bọ́ yìí o? Ah, irú ìrìn wo ni mo fi pàdé bọ̀bọ́ yìí o? Wàláì, tó o bá ṣọ́ra, o lè gbé ọjọ́ tó o pàdé bọ̀bọ́ yẹn àbí ìyàwó ẹ̀, o lè gbére tó o bá jẹ́ the emotional type. Àánú Olúwa, thank you for the ice cream. Do you understand? Ee, wọ́n máa ti da gift bòmí lórí TikTok. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Do you understand what I'm talking about? That is marriage. Problem tẹ́mi ní ni wípé ṣe rí gbà tó bá wà báyìí yẹn, tífẹ́ yẹn ń dùn nìkan ni mo fẹ́ wà ń bẹ̀. Tó bá tútù nose dive, tó bá tútù wálẹ̀, màá ní kò love mi mọ́, màá máa fight for right. At that point in time, màá miss ẹ̀, màá tún wá bọ́ sí ìbẹ̀rẹ̀ relationship dẹ̀ máa ń dùn. Ah! Ìbẹ̀rẹ̀ relationship lẹ́ máa máa test ara yín. Ṣé o ti jẹun? Ṣé o ti mọmi? Ṣé o ti sùn? Ṣé o ti wẹ̀? Ṣé o pupa? Ṣé o dúdú? Do you love me? My love, where are you? Let me kiss you before I say good night. Packaging wo náà ti fi. Let me kiss you before we say good night. Honey, can we go out tomorrow? Let's go and eat out tomorrow. Ìbẹ̀rẹ̀ love bó ṣe máa ń rí nìyẹn. Ẹ̀ṣọ́ là wà, thank you very much for the money gun, thank you. Ìbẹ̀rẹ̀ love bó ṣe máa ń rí nìyẹn. So you don't know, nígbà tí ẹ bá ṣòṣì yẹn tán, tí reality bá setting, á tún nose dive wá báyìí. Àsìkò yẹn lẹ́yìn obìnrin ò kì í lè ní sùúrù. Àsìkò yẹn lẹ àwọn obìnrin máa sọ wípé ó ti change. Àsìkò yẹn lẹ máa sọ wípé kò love mi mọ́. Àsìkò yẹn lẹ máa sọ wípé he's cheating on me. If you are not careful, àsìkò yẹn ló máa miss ẹ̀. Tóbìnrin bá dẹ̀ ti miss ẹ̀ láàárọ̀, tó o bá ti sọ first marriage ẹ̀ nù, wò ó lè má sí ní record. Gbogbo àwọn tó ń sọ wípé I'm a divorcee, ṣùgbọ́n mi ò lọ́kọ mẹ́rin bíi ti Mẹ́wọ̀láká, nítorí pé wọn ò lọ tọrọ wọn ni wọ́n ṣe sọ wípé àwọn ò lọ́kọ mẹ́rin bíi ti Mẹ́wọ̀láká. Jẹ́ ń sọ fún ẹ bó ṣe ń lọ. Lọ bèrè lọ́wọ́ àwọn single mother, àwọn marriage tí wọ́n ti practice, tí wọ́n ti tán ti cohabit pẹ̀lú ọkùnrin.
Tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó bú mẹ́wàá òun lẹ̀rín ṣe máa ń pa mí. Ẹlòmíà ní mo ṣàárẹ̀ rìn má ní mi ṣe ní rẹ́rìn. Single mother tó ń bú mi tó ní àwa náà divorce, ṣùgbọ́n àfìyà ṣayọ̀, eléyìí tó ń sọ pẹ̀lú full chest ẹ̀ wípé òun ti máa rí ṣé nǹkan gidi ni. Ẹ kàn fún mi láyè, ẹ fún mi ní data ẹ̀. Ẹ kàn fún mi láyè, ẹ fún mi ní data òpònú tó ń sọ̀rọ̀. Ẹ rí wípé marriage tiẹ̀, wọn ò tọrọ ẹ̀, wọn ò tọrọ ẹ̀ rárá rárá. Ó ti cohabit pẹ̀lú ọkùnrin bíi mẹ́ta, bíi mẹ́rin. Ó ti bọ́kùnrin bíi ọkùnrin bíi mẹ́ta, bíi mẹ́rin ti bá gbé níbi ọdún méjì méjì tán ti gbé lẹ̀ tí ò bímọ fún wọn. Ṣùgbọ́n nítorí kò sí ní record, nítorí wípé ayé ò mọ̀, nítorí pé kò ń ṣe blogger, kò ń ṣe speaker, á bu àkísà àti ẹ̀ mọ́lẹ̀, a máa celebrate kọ̀rọ̀ ẹni ẹlẹ́ni. Excuse me. Ó ní òun ṣe ń dùn mí. Unstoppable, thank you very much. Unstoppable mo. Ẹ wá ní á dùn mí. Lémi tí mo mọ̀ wípé kálukú àbí tiẹ̀ lára. Ẹ̀ṣẹ́ làwà, thank you very much. Lémi tí mo mọ̀ wípé tẹ́lẹ̀ ìyàwó ilé mi, ìyàwó ilé mi tó bá tẹ́lòmí bá ti kúrò lórí ìkànnì yìí, àwọn ọkùnrin tó ń tàn jẹ wà l'abroad. Ìyàwó ilé mi àti ọyàn ẹ̀ àti ojú Scooby-Doo ẹ̀ àti gbogbo ìhòòhò ẹ̀ ló wà lọ́wọ́ ọkùnrin tó wà nílùú òyìnbó nítorí 50,000, 30,000, 40,000. Wàláì, wàláì, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Ṣé irú àwọn yẹn láwá pè mí lọ́lọ́kọ mẹ́rin tí màá ní mo bí? Ṣe bí mi fúnra mi ni mo wá sọ ọ́? Kinní kan ni ó rí ẹ̀sìn máa ń fọ́ ní sí mi. Wọn àti rèé bù mí bù mí lẹ́yìn ọlọ́kọ mẹ́rin. Ẹ ṣàkíyèsí, wọn àti rèé bù mí bù mí lẹ́yìn ọlọ́kọ mẹ́rin. Èyí tí mo sọ fún wọn yẹn, òun náà náà ń lò. Báwo ni mo ṣe wá fẹ́ banújẹ́? Mi ò lè banújẹ́. Hey, thank you, Mr. Shegun, for the mustache. Thank you. Heart and mustache. Thank you. Kò sí. Ẹ wá mọ ohun tó jẹ́ ìdùnnú mi. Ìdùnnú mi tó máa ń pa mí lẹ́rìí ni wípé gbogbo ohun táyé rò pé ó máa pa mí lára pátá ni Ọlọ́run alágbára ló fi ṣe orísun ayọ̀ fún mi. Gbogbo ohun tó yẹ kán fi sọ wípé shut up ni Ọlọ́run fi pọ́n mi lé. Tán bá ní kán lọ pé èébú dọlá wá, èmi ni. Tán bá ní kán lọ pé Olúwa wẹ̀ mí mọ́ wá, èmi ni. I was as in, ṣẹ́rí ẹlòmíà ní òun wà down pé ilẹ̀ ẹlẹ̀ lòun wà. Èmi ò tún sí nílẹ̀ ẹlẹ̀, mo wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀. Ọlọ́run dẹ̀ ní mẹ́wàá lákàdédé, àsìkò ti tó. Ẹ̀gbin ara ẹ, èébú ara ẹ, àbàwọ́n ara ẹ ni mo fẹ́ lò, ni mo fẹ́ fi máa tú àwọn ìdílé ṣe, ni mo fẹ́ lò, ni mo fẹ́ fi ṣe àwòkọ́ṣe fún àwọn tó yẹ kó ṣìnà bíi tiẹ̀ kí wọ́n lè retrace step wọn. Ọlọ́run rí ìwọ tí ọkọ ẹ fẹ́ as virgin nílẹ̀ tó ní boyfriend méjì rè, kò fi ọ̀rọ̀ sí ẹ lẹ́nu kó máa tó ìdílé. Ọlọ́run rí ìwọ tó wà ní ilé ọkọ of your youth, 20 years of marriage, ó kọ́kọ́ rí, ó dẹ̀ yàlè rí, kò nú ẹ pé ọ̀rọ̀ yìí mo fẹ́ fi sí ẹ lẹ́nu. Ọlọ́run rí ìwọ tó jẹ́ wípé you can say it anywhere wípé o divorce rí, you have so much experience about marriage, kò mú ẹ kó sọ wípé wá máa sọ. Ó wá jẹ́ mẹ́wọ̀láká àbí gbogbo ara kìkì èébú. Mẹ́wọ̀láká tẹ́nìkan ìbá pàtì kan ní kó lọ máa gbénú igbó. Mẹ́wọ̀láká tó yẹ kó máa lògò dúdú, kó máa daṣọ bojú, kó ní ojú ń ti òun, ó wá fi ọ̀rọ̀ sí lẹ́nu.
Ẹ wá ní mi ní máa rẹ́rìn láti inú ọkàn lọ. Ẹ gbọ́, sọ̀rọ̀ mi ò tọpẹ́, ó tọpẹ́. Ẹ dúró ná, ẹ wò ó, sọ̀rọ̀ mi ò tọpẹ́, ó tọpẹ́. Wọ́n torí mi lè gbẹ́bọ, wọ́n torí mi lè rè ṣe bàjẹ́, Ọlọ́run mi ò gbà fún wọn. Ọ̀rọ̀ mi ò tọpẹ́, ọ̀rọ̀ mi tọpẹ́. Ọpẹ́ ni mò ń dú. Tí mo bá ti tún rò ó, tí n bá wo ibi tí mo ti ń bọ̀, tí n bá wo ibi tí mo tún dé, Allahu Akbar ni màá sọ pé Ọlọ́run tó mú rírí jáde nínú àìrí, tó mú sense jáde nínú nonsense. Àwọn tó wá fún mi, àwọn tó bú mi, àwọn tó drag mi, àwọn tó ṣe yẹ̀yẹ́ mi, wọ́n gbìyànjú láti ṣe family program, kò dàbí. Wọ́n gbìyànjú láti ṣe so many programs relating to marriage. They are not real because they've not experienced it. By the time tó bá treat topic mẹ́ta, mẹ́rin, márùn-ún, wọ́n ti wà drained. I never knew God was preparing me for my today through my yesterday. Mi ì ṣe ní dúpẹ́. Alhamdulillahi ni màá máa sọ. Kò sí bànújẹ́ lọ́rọ̀ mi. Èmi dúró ná, ṣé ti pè é ní disgrace to the family rè? Ẹ jẹ́ kí n ṣe, ó dàbí pé àwọn kankan ò yé yín. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn example kan. Mo ti gba lẹ́tà, mo ti gba lẹ́tà. Ta ló tiẹ̀ kọ lẹ́tà yẹn nínú wọn gan-an? Mo fẹ́ kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe àsọdùn ni mò ń sọ. Ta ló kọ lẹ́tà yẹn? Ta ló ṣojú, ta ló ṣe aṣojú àwọn ẹ̀gbọ́n mi, Bùráwùmí Akínwùmí Fáṣakin? Òun náà máa rántí. Mi ò bínú o, ẹ̀gbọ́n mi ni. Mo kàn ń sọ ibi tọ́lọ́run tí ń mú mi bọ̀ ni. Akínwùmí Ọládàpọ̀ Fáṣakin, òun ló kọ lẹ́tà sí mi, ló mú fóònù ẹ̀ ló kọ. Ó ní, "Ọmọlọ́lá, are you listening? Mi mọ̀ bóyá tí ẹ ti débẹ̀. Ìdí tí mo fi ń dúpẹ́ ni mo fẹ́ kó o mọ̀ yìí o." That I'm talking about ọdún wo nìyẹn o? Mo ń bọ̀. Ọdún wo ni mo wà ní Iléṣà yẹn o? Ah, 2014. It should be 2014. Ní 2014 ló kọ lẹ́tà sí mi náà, wá kọ WhatsApp message ni, "Ọmọlọ́lá, we have sat down and we have concluded that you are now a disgrace to the family." Àbí ṣé o ti experience yẹn? We have sat down and I was a disgrace. When you look at our background, tó o bá wo ilé ibi tí mo ti jáde, tó o bá wo àwọn tó bí mi, tó o bá wo àwọn ẹ̀gbọ́n mi, tó o bá mọ gbogbo ẹ̀, wàá mọ̀ wípé I was a disgrace indeed. So they couldn't take it anymore. We have sat down, we have realized you are a disgrace to the family. So I think it was written around August. We are giving you till September to get out of our father's house. Else, we will have no option but to eject you out forcefully. Mo ṣe rí, mo bá bú sẹ́kún àti kí mi máa lọ. Ibo ni mo fẹ́ máa lọ? Ibo ni mo fẹ́ máa lọ? Mo bá sáré lọ bá daddy mi níta. Daddy mi ń ka Bible níta. Mo ní, "Daddy, daddy, ìyẹn bọ̀dá wù mí, gbogbo orí àti kọ lẹ́tà kí mi máa lọ." Daddy mi wo WhatsApp message yẹn báyìí, ó ní, "Mẹ́wọ̀ọ́láka." Bàbá mi ló sọ mí ní Mẹ́wọ̀ọ́láka, kì í ṣe nickname o, orúkọ grandma mi ni o. I was named after my paternal grandmother, Mẹ́wọ̀ọ́láka Ọmọníọlá àtẹ̀mí. It's not a nickname. Bàbá mi, ah, ṣé Wùmí ló kọ̀rọ̀ kínní? Mo yọ̀ ọ́ ní ìlà àfọkàn rẹ balẹ̀. That was my father, because most people máa wò pé kí ló dé tí mo like bàbá mi. I love my dad. Bàbá mi ní, lọ fọkàn rẹ balẹ̀, ẹni bá bá mi ra sìmẹ́ǹtì nínú rin Bí bàbá mi ṣe sọ níjẹ̀ṣà nìyẹn pé ẹni tó bá bá mi ra sìmẹ́ǹtì, àbí tó bá bá mi ra pákó, àbí tó bá bá mi ra ìṣó tí mo fi kọ́lé mi nínú wọn ló máa wá lé ẹ jáde nínú ilé mi. Ó ní títí kan ìyá yín gan mi ìgbowó lọ́wọ́ ẹ̀ kọ́lé. Ẹ̀yin nínú wọn tí wọ́n bá dẹ̀ jẹ́ wípé mò ń dúró dè kó fún mi lóúnjẹ nínú wọn, tó jẹ́ wípé tí mi bá lé ẹ síta ló tó ni ò ní fún mi lóúnjẹ mọ́, kó máa bọ̀, kó wá lé jáde. This is my house. Èmi ò kì í lé ọmọ mi lè gbàgbé ọ̀rọ̀ yẹn láyéláyé. Bàbá mi ní èmi ò kì í lé ọmọ burúkú fún ẹkùn pàjẹ́. Ọlọ́run mọ̀ wípé honest mistake ló ṣe. Ọlọ́run á dẹ̀ bá mi tún ìrìn àjò ẹ ṣe. Ṣọ́nà wá tún ìrìn àjò mi ṣe àbí kò tún ìrìn àjò mi ṣe? Ṣọ́nà ń tún ìrìn àjò mi ṣe àbí kò tún ìrìn àjò? Ẹ wá ní màá máa bínú. Ọlọ́run, tí n bá ti ń jí lójoojúmọ́, ọpẹ́ ni mò ń dún. Ṣé wá rí gbogbo ìdí ọpẹ́ mi? Irú mi kọ́ ló ń fẹ́ Àdìsá, irú mi kọ́ ló ń fẹ́ èjìká ilé mọ́bọ́là, kò tọ́ sí mi. Àwọn tó jẹ́ wípé ó ń bi Ọlọ́run lójú méjèèjì gan, wọn ríru ọkọ tí mo. You need to see my husband. You need to live with us for just few days. Kò mọ nǹkan tí mo sọ. Tí n bá sọ báyà dàbẹ́ ni pé kí ló expect, òun overhype ọkọ ẹ̀ ni. Èmi kọ́ ló tọ́ sí. Àánú ni mo rí gbà. Ọ̀yọ́ model, thank you very much. Àánú ni mo rí gbà. Ọjọ́ tí èmi àti àwọn ọmọ mi, first born mi ò tí ì lọ sí UK ńgbà yẹn, ọjọ́ tí èmi àti àwọn ọmọ mi tá a máa dé Àkúrẹ́ yìí, bí aago 9:30 tó 10 la dé Àkúrẹ́. Àmọ́ anybody, mo kàn wá gba ilé sí Àkúrẹ́ nítorí wípé ọdún bíi 3 àbí ọdún 2 ni mo lò ní Iléṣà nígbà tí mo divorce. Ìtìjú ò jẹ́ kí n jáde. Most people ò mọ̀ wípé mo wà ní Iléṣà fún bí ọdún 2 àbí ọdún 3 tí mo fi wà ní Iléṣà. Ọ̀rẹ́ mi Shalom, ẹni bá mọ Shalom Taylor ní Ìkòyí, tí mo bá ti wẹ̀ tán nínú ilé, màá lọ sọ́dọ̀ ẹ̀. Ó ń kọ́ mi níṣẹ́ tailoring. Mo kọ́ṣẹ́ tailoring dáadáa lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ pé mo dẹ̀ máa ṣọ rán tí mò ń rán fún àwọn èèyàn. Àwọn ọ̀rẹ́ nìyẹn, àwọn ọ̀rẹ́ dáadáa. Tí n bá ti kúrò nílàjé, tí n bá ti lọ síbi Ìkòyí transformer, tí n bá ti wọ ṣọ́ọ̀bù ẹ̀, ó dùn ìgbà tí n bá tún fẹ́ máa lọlé, màá tún gbọ́kadà, màá tún padà sí Ìlàjé. Mi ìtorú ẹni tó ń yọjú síta, ojú ń tì mí torí nǹkan ẹ̀gbin, nǹkan ìtìjú ni wípé wedding tá a ṣe lọ́jọ́ sí, ará ilé rẹ̀ ti padà wá sílé. Ẹ̀yin lẹ́ ń fi single mother ṣayọ̀yọ̀, kì í ṣe nǹkan gidi. Nǹkan tìjú ni pé èèyàn padà wá sílé bàbá ẹ̀ wá dálé mọ̀ṣú. Fún 2-3 years tí mo lò ní Iléṣà, ó lójú ẹni tó mọ̀ wípé Iléṣà ni mo wà. Nígbà tí ó dé level kan, mo ní láti kúrò ní Iléṣà pé Iléṣà tí mo wà yìí, ojú á máa tì mí, mi ní lè ṣe iṣẹ́. Tá a bá déyìn odi, ẹni iṣẹ́ la lè ṣe. Mo dẹ̀ rẹ́ni tó máa, mo máa sọ ìtàn yẹn fún yín lọ́jọ́ iwájú. Mo rí schoolmate mi kan tó ràn mí lọ́wọ́, tó ní bo ló fẹ́ gbé? Mo ní Àkúrẹ́ dáa. Ó dẹ̀ fún mi lówó, mo gba two bedroom flat sákúrẹ́. Ọjọ́ tí èmi àtàwọn ọmọ mi máa dé Àkúrẹ́, àlẹ́ nìkan kan. My first daughter, nígbà tí a máa dé Àkúrẹ́, was 12 years old. Ahmed was 8 years old. Tolúwanimí was 4 years old. Èmi nìkan lójo lójo láàrin wọn. Kò sọ̀rẹ́, kò sí ara. Shalom Taylor, Ṣọlá tó jẹ́ ọ̀rẹ́ mi, ó wà ní Iléṣà, kò lè tẹ̀lé mi wá. I had to lie to my daddy. Mo ní mo ríṣẹ́ teacher sí Àkúrẹ́. N tí mo sọ nìyẹn, torí tí mi ì bá sọ fún daddy mi, daddy mi á wà worried. So bí mo ṣe ní mo ríṣẹ́ sí Àkúrẹ́, inú daddy mi dùn, wọ́n ní máa lọ. Nígbà tá a bọ́lẹ̀ ní Iléṣà garage, wọ́n ti kọ́kọ́ bá wa kẹ́rù wa lọ. Àbúrò ọ̀rẹ́ mi yẹn, Dáre náà ló ṣáájú mi tó lọ bá mi kẹ́rù mi, tó bá mi tó ti ń dúró dè mí nínú ilé. Àṣọlá àti Dáre, they were there for me. Dáre Olóró, ẹni bá mo Dáre Olóró. Mo dẹ̀ mú àwọn ọmọ mi. Bá ṣe débi Iléṣà garage tí mọ́tò yẹn sọ̀ wálẹ̀, Kọ́nà ibi ẹ̀yìn Iléṣà gáràjì yẹn la gba lé sí níbi ẹ̀yìn lákùrẹ́. Ẹni bá mọ ṣé ẹni bá ṣe bọ́ọ̀lẹ̀, àyà mi já kíì, òkùnkùn ṣú. Àwọn ọmọ mi, ọmọ mi kékeré, ọmọ ọdún 4, ó ní, "Mummy, is this where we are going to be living? Is this Àkúrẹ́?" Mo ní, "Bẹ́ẹ̀ ni, ọkọ mi, Àkúrẹ́ lélẹ̀." Ó ní, "We are alone." Mo ní, "We are not alone." Ṣùgbọ́n bó ṣe sọ wípé "we are alone" yẹn, torí daddy mi máa ń bá wọn ṣeré, grandpa, grandpa, daddy mi ló kọ́ wọn ní Yorùbá dáadáa, tó ti gbọ́ Yorùbá, they are used to grandpa. Ó ní, "We are alone." Mo ní, "We are not alone." Ìgboyà ni mo fi sọ bọ́ lọ́kàn mi lọ́hùn, ẹ̀rù ń bà mí, àyà mi ṣe kíì. Mo ní, "We are not alone." Mo ní, "Ọlọ́run wà pẹ̀lú wa." Eléyìí àgbọ̀n ìyẹn wà intelligent, ó ní, "But we do not have family here." Mo ní, "God is our family." Mo rìn wọlé ṣọ́ lákùrẹ́. Mi ì mọ̀ wípé àsọtẹ́lẹ̀ ni mo sọ sínú ayé mi. Mi ì mọ̀ pé bí ọ̀rọ̀ ayé mi ṣe máa rí rèé. Mi ì tiẹ̀, kò sẹ́ni tí mo tiẹ̀ lè rí kí n béèrè ibi tọ́jà wà. Mi ì lè béèrè ibi tọ́jà wà. Ẹ̀rọ ni mo fi ń mọ̀nà, ẹ̀rọ ni mo fi ń mọ̀nà. Wọ́n lè fi ìgbà tí mo dákúrẹ́, èèyàn ò lè fẹ́ gbin lọ̀ mí kí n kọ́, nítorí wípé mo mọ̀ pé mi ò lẹ́nìkan tó lè gbèjà mi àfọlọ́hun. Mi mọ̀ pé mo torí kò sí a rejected stone. None of my siblings wanted to have anything to do with me because to them, mo embarrass wọn. They said it to her that you are a disgrace to the family. Lẹ́yìn ìgbà tí mo wá ń wálé, mo bẹ̀rẹ̀ sí ní ẹni tó fún mi lówó tó ní máa ṣe òwò ní Àkúrẹ́, ẹni yẹn fún mi lówó ní kí n máa ṣòwò lákúrẹ́. Mo ì máa sọ̀rọ̀ ẹni yẹn, ẹni yẹn ò like publicity rẹ̀, ó wù mí kí n dárúkọ ẹ̀. Ó fún mi nígbà tó wó sì ń jowó, 500,000 ló fún mi. Ó ní kí n máa ta provisions, kí n máa ta drinks. Èmi náà bá ṣí ṣọ́ọ̀bù provision, mo ṣí ṣọ́ọ̀bù drinks, láti ilé sí ṣọ́ọ̀bù, láti ilé sí ṣọ́ọ̀bù, sí school àwọn ọmọ. Nígbà bá rùn, ìgbà bá mọ̀ ń lọlẹ̀, àṣé provision ò lérè. Ìgbà mọ̀ ń rùn, kí n tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìgbà tí mo ti jẹ gbárùn, mo wá jókòó, mo ẹni tó fún ẹ lówó business yìí, mo jókòó, mo bára mi sọ̀rọ̀. Ẹni tó kó 500,000 fún ẹ tó ní kó fi bẹ̀rẹ̀ business yìí, tó bá tiẹ̀ lóun fẹ́ wá sàkúrẹ́ lè ní òun fẹ́ wá wo bí business yẹn ṣe rí, kí ló máa sọ fún? Báwo ló ṣe fẹ́ ṣojú? Mo wá rántí ibi tí mo ti ń bọ̀. Mo ní, Mẹ́wàá lákà, ìwọ náà fẹ́ máa ṣe business, o fẹ́ máa ṣe gbajúmọ̀, o fẹ́ máa ṣe, ìwọ náà fẹ́ máa pó. O rántí sórí ẹ nìbàdàn bó ṣe ń kiri rice. O rántí bí lóbùrò bọ̀dá ẹ tó ṣe máa ń bá ẹ pé àwọn èèyàn pé kó wá ra rice, kán wá ra rice lọ́wọ́ ẹ. O bọ́ sínú ilé kó gbégbá rice ẹ. Mo bá pe àwọn ọmọ, mo ní, wò ó, Ọlọ́run ò tí ì fi wá lọ́kàn balẹ̀ bá a ṣe fẹ́ kọ́kàn wá balẹ̀. Ó yá, mo ní mo fẹ́ máa ta oúnjẹ. Eléyìí àkọ́bí mi ní, "Mummy, again, the stress you went through in Ibadan is too much." Mo ní kò too much o, ẹ jẹun, ìsìn ní dọ́kọ̀ jẹun. Wọ́n ti ń pè mí ní disgrace to the family again already. Ẹni tó bá pè lóní fúnra dáradára gbọ́dọ̀ pa fún ẹ mọ́. Tí mo bá tún dákúrẹ́ tí mò ń ṣàgbèrè, tó jẹ́ oríṣiríṣi ọkùnrin ló ń gbé mi kiri torí pé ẹ fẹ́ jẹun, táwọn aráalé wá gbọ́ wípé Mẹ́wàá láka Ọmọlọ́lá mọ̀ ti da lágbèrè sílùú Ìbàdàn, wọn tí ẹ̀ ní bá mi fún ọ ní bá mi ṣe mọ́. Mo sì ń wojú rere àwọn ẹ̀gbọ́n mi, mo fẹ́ kán accept mi padà. Jẹ́ ẹ̀yin ọmọ mi, sójú yín ni màá ṣe máa ṣe gbèrè tọkùnrin máa gbé mi kiri. Mo ní tí n bá tiẹ̀ ní mo fẹ́ ṣe tán, bá fi mí ṣògùn owó kan, ta ló fẹ́ tọ́jú yín? Let us sell food. We are not ọmọ bọ̀tí. Let us sell food. Àwọn ọmọ mi bá ní kí la fẹ́ lò, àwọn náà lọ̀rẹ́ mi, bó ṣe kéré tó, àwọn lọ̀rẹ́ mi. Wọ́n ní kí la fẹ́ lò? We don't have pot, we don't have cooler. Mo ní a ní pot, pot inú ilé wa, kitchen wa, ẹ̀jẹ̀ a kó wá sí ṣọ́ọ̀bù. Mo lọ kó àwọn pot kitchen mi, ẹ mọ àwọn pot kókóńkó.
Àti àwọn table gas ìgbà yẹn mọ table gas pẹ́kẹ́pẹ́kẹ́ mo gbé. I don't know who I'm motivating this evening. I don't know. Kò tẹ́tí ẹ̀ lẹ̀ kó gbọ́ kó o jẹ́ single mother is not a license to turn to a beggar. Mo bá gbé wá sí ṣọ́ọ̀bù, mo ra ẹran ìwọ̀n kan, mo ra ta, mo tẹ̀ ẹ̀bà kékeré sínú kúlà. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ fún gbogbo àwọn aládùúgbò níbi ṣọ́ọ̀bù mi. Mo ní mo ti ń to oúnjẹ o. Nọ́mà gbogbo wọn kọ́kọ́ bú sẹ́rìn. Wọ́n ní oúnjẹ bíi báwo? Mo ní mo máa ń to oúnjẹ. Tẹ́ bá ti fẹ́ ro oúnjẹ, àwọn kan ní Ọlọ́run kú ṣe kò sólóúnjẹ ládùúgbò yìí. Tẹ́ bá tiẹ̀ ń tà á, àmọ́ wípé ó nìtì. Ibì kan wà, wọ́n pe bẹ̀ lábẹ́ dẹ́kìn níbi hòtẹ́ẹ̀lì níbi ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi. Mo lọ bá wọn. Bàbá kan wà bẹ́ẹ̀, bàbá ẹlẹ́dà, bàbá dáadáa ni a máa ń pe bàbá yẹn lólórí ẹbí. Olórí ẹbí, mò ń tó ń jẹ o. Kọ́lọ́n bá mi dá bàbá yẹn sí káwọn ọmọ ẹ̀ pàdé aláàánú. Olórí ẹbí ní òun tó ń jẹ. Olórí ẹbí ní o ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó yẹ kó o ṣe ládùúgbò yìí ni nǹkan tó kó jọ síbẹ̀ yẹn kò lè tà mí nǹkan mọ bí mo ṣe máa sọ fún ẹni. Olórí ẹbí ní kò sí wàhálà, kí ló ní? Mo ní mo ní gbogbo oúnjẹ. Olórí ẹbí ní ṣé o níyàn? Mi ì tí ì lòdó ń gbà yẹn o. Mo ní mo níyàn. Ọmọ mi wojú mi bíi pé mo ní mo níyàn. Mo ní ṣùgbọ́n iṣu yẹn ṣì wà lórí iná. Olórí ẹbí ní in the next 30 minutes àwọn ń kó àwọn ọ̀rẹ́ àwọn bọ̀ kan wá jẹyán. Tí mo sáré dé ṣọ́ọ̀bù gidigidigidi, tí mo gbé wúwà kan taṣu níwájú ọ̀dọ̀ mi, ìyá nífẹ̀ẹ́ fún mi níṣu kan, mo sá iṣu síná. Mo ti bọ́ sínú ilé torí ara ilé ni wọ́n kọ́ ṣọ́ọ̀bù mi sí. Mo ti bọ́ sínú ilé tó kọ́ ṣọ́ọ̀bù mi mọ́. Ẹ̀jọ̀ ẹ̀yà mi lódó. Ó yá, ẹ̀yin ọmọ ẹ̀gúsí yẹn, ó yá yá, ẹ lọ lọ wá. Ó yá, ìyá kínní, fún mi láta fún mi. Mo ti ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọbẹ̀ tán bá sáré rush sè yẹn máa ń dùn. Mo ti já ẹja gbígbẹ sí, mo ti ṣe gbogbo ẹ̀. In the next 30 minutes táwọn olórí ẹbí àtọ̀rẹ́ wọn máa dé, iyán gbóná lálálá, ọbẹ̀ ẹ̀gúsí náà gbóná lálálá tí mo sá fún wọn báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe iṣẹ́ tọ́lọ́ yàn mú ẹni, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe iṣẹ́ tó rí yàn mú ẹni. Wọ́n ní kí lorúkọ ṣọ́ọ̀bù mi? Mo ní Ìyá Àyọ̀ká, torí first born mi, mummy mi sọ́lá Yọ̀ká ń gbà yẹn, orúkọ arúgbó. Mo ní Ìyá Àyọ̀ká ni. Wọ́n ní kí n lọ kọ́ síwájú pé Ìyá Àyọ̀ká food canteen, food is ready. Àṣé referral ló ń jẹ oúnjẹ kan tí mo tà fún olórí ẹbí ló wá di wípé tí gbogbo èèyàn bá ti wá sí abẹ́ decking tán, bá ti mọ títán, olórí ẹbí á ní ọmọ mi kan tó ń jẹ ń bì í o, ẹ wá bá ro oúnjẹ o. Ó wá di wípé mo di ẹni. Nígbà tó yá, àwọn ará works nítòsí ọ̀dọ̀ mi níbi òye mẹ́kùn, works wà bẹ́ẹ̀. Àwọn ará works gbọ́ wípé iyán gbígbóná kan wà bẹ́ẹ̀ yẹn. Èmi náà wá fọgbọ́n ṣe, mi ò ní gun sílẹ̀, mi ò ní gun sílẹ̀. Tó o bá ti ń dé, Ìyá Àyọ̀ká ṣámàlà wà, màá ní òun là ń rò lọ́wọ́, mi tí gbomi kaná o. Sórí bí mo ṣe sọ wípé òun là ń rò lọ́wọ́ yẹn, mo ti gbé omi kaná, mo ti yíná sókè, ṣèbí gáàsì ni, ó ti ń gbóná. Mo ti ní ó yá, ọbẹ̀ ẹ̀wọ́ ọmọ ọbẹ̀. So à ń ṣe ó fresh. Ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti dẹni tó lọ ra agbádá, mo ti dẹni tó ń ra ògúnfe. Nígbà tó bá fi máa di aago 12 ọ̀sán, aago 12 ọ̀sán, oúnjẹ á ti tán. Àwọn customer bá tó dé tán, bá wá dé, àwọn àní wá síbí mọ́ o. Tó bá ti jẹ́ gbogbo ìgbà, tó bá ti jẹ́ gbogbo ìgbà lábẹ́ máa dé bí tá à ní bó oúnjẹ. Bí mo máa ṣe láhùn fún ẹni tó ràn mí lọ́wọ́ wá sí Àkúrẹ́ nìyẹn wípé lágbájá Bíọ́dún ló ń jẹ́ yìí, ní dárúkọ ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn, Bíọ́dún ló jẹ́. Mo ní Bíọ́dún, mi ò tó ń jẹ mọ́ o. Ṣé o rántí ọjọ́ tó wá sàkúrẹ́ tó ní o wá ṣe nǹkan kan ní ilẹ̀ Olùjì tí mo fi sá lọ, kó má bàa béèrè wípé kí ló dé tí ṣọ́ọ̀bù ń run ni? Mo ti sọ ṣọ́ọ̀bù dílé oúnjẹ o, àbí mi ìta provision mọ́ o. Mo ti sọ ṣọ́ọ̀bù dílé oúnjẹ o, mo dẹ̀ ti ń tà o. Ló bá ní, ah, kí ló wá dé tó o sá? Ká ní pé mo débẹ̀ ní bá a ṣe máa renovate ẹ̀ tó máa jẹ́ standard restaurant. Ọ̀nà máa dé, thank you very much. Ní n bá ṣe bó ṣe send owó sí mi nìyẹn. Ìgbà yẹn 50,000 níyì. Bó ṣe send owó sí mi nìyẹn, 50,000. Mo bá lọ ra apẹ̀rin, àwọn big stove gas yẹn, mo ra gbogbo ẹ̀. Mo ṣe bí mo ṣe di ẹni tó ń pa odidi ògúnfe. Màá pò ògúnfe, màá pín màálù, màá ra pọ̀nmọ́, màá rẹja láǹbùkì.
I am Bukky, thank you. I am Bukky Bello, thank you. Bí mo máa ṣe dìyá Àyọ̀ká olóúnjẹ nìyẹn o. Tí àwọn ọmọ mi tó yẹ pé tó bá dé, wọn á kọ́kọ́ jẹ yán. Mo wá dẹni tó ní ọmọọṣẹ́ rẹpẹtẹ kó tó di wípé wàhálà oúnjẹ náà dé, orogún òwò dé. Torí ńgbà tó yá, mo tún fèsì àwọn challenges kan. Ṣara Ṣarawi, Ṣarawi, thank you, love you, my love. Do you understand? Tó ṣe di wípé mo di ẹni tó ń ṣe oúnjẹ nìyẹn, tí mo di popular ìyá Àyọ̀ká. Though àwọn challenges kan dé, ṣe mọ̀ pé àwọn èèyàn tó bá ti rí pé òun excel níbi òwò kan, kó tó di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbégbá oúnjẹ káàkiri. Bọ̀ mo ti rí tèmi ṣe, mo ti rí tèmi ṣe. Ibi tí mi tí wọ́n ti fi ara balẹ̀ ìdí oúnjẹ náà, mo tún tún pàdé ọkọ ọ̀sán gangan. Oh my God! Ìdí oúnjẹ náà, mo tún tún pàdé ọkọ ọ̀sán. Ṣèbó yẹ kí n fara balẹ̀ bọ̀, kínní kan ni kò dáa kéèyàn dá wà. Ẹni tí ẹbí bá kọ̀, tí ara bá kọ̀, tó bá ń ṣe mistake ìyàwó àbí tó bá ṣe mistake ọkọ, ẹ má bá wí. Fauzia, thank you for the rosa. Ẹ má bá wí, nítorí wípé someone who is lonely will always look for, ó máa fẹ́ ní a sense of belonging. Fonyeti, thank you very much. Ó máa fẹ́ ní this sense of belonging. Ó máa fẹ́ kó sọ wípé family mi náà leléyìí. Kò dá. Àríkẹ́ Àdé, thank you. Ọ̀nàmádé, thank you. Ó máa jẹ́ kó, ó máa fẹ́ kó dàbí ẹni wípé sórí ẹni tí ò bá léèyàn lára, ìhòòhò ló wà. Let me put it that way. I be there. Makeup, lollipop. Torí nígbà yẹn tí mo bá sùn, mo lè tají kí nǹkan wò pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ báyìí, èmi nìkan mà ní. Bàbá mi tó fẹ́ràn mi mà ti dàgbà. Do you understand? Ó máa ń jẹ́ kóbìnrin ṣe mistake. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ narcissist tán lè kúrò ńbẹ̀, wọn ní ibi tí wọ́n fẹ́ sá lọ. Most of the time, family níbi tẹ́ ẹ bá ti ń sọ wípé ẹ ń bínú sí èèyàn, ẹ máa ń throw èèyàn to the wolves. Time tí ọmọ yín bá ṣe àṣemáṣe àbí tó bá ṣe mistake kọ́ ló yẹ kẹ́ ẹ kọ́. I learnt that in a hard way. They did that to me. Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe fún èèyàn tí n bá tiẹ̀ máa kọ̀ ẹ́, àkọ́kọ́ yanjú inú ìṣòro tó wà yẹn. Ẹni tí ò bá strong lè gbẹ̀mí ara ẹ̀, ó lè para ẹ̀ dànù. So the first man that came after that to tell me I love you, tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, á ti ní ó yá, wọnú mọ́tò, jẹ́ ń gbé ẹ lọ sí school àwọn ọmọ ẹ. Irú Àkúrẹ́ náà la wà tí ajá ti gé ọmọ mi jẹ lọ́nà school. He was the one I saw tó ń gbé mi lọ sí hospital, tó ń lọ ń gbé anti-rabies, tó ṣe ní. Báwo ni mi ṣe ní bọ́ sọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀? Ẹni tí ò bá lẹ́ni lára will believe any foolish, any idiot, any fools that comes to our way. Tó bá sọ fún wípé I love you, you will be vulnerable. Tẹ́ ẹ bá nírú mi nínú family tó ń dojú tì yín, ẹ jọ̀ọ́, àsìkò ìkọlẹ̀ máa kọ́ ọ́. Tẹ́ ẹ bá nírú mi nínú family tó ti bà yín lójú jẹ́, àsìkò yìí kọ́, ẹ má ṣe bíi tàwọn tèmi. Àsìkò yẹn, ẹ má bínú dọ́kàn. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kẹ́ tó wá fi àbọ̀ bá ẹdìyẹ. Mo ṣe bọ́ sọ́wọ́ idiot kan nìyẹn. Yes, I call him idiot. Ó bá ọmọọṣẹ́ mi sùn. Àbúrò mi tí ó tún jẹ́ bí àbúrò ọ̀rẹ́ mi tó jẹ́ ASP ọlọ́pàá tó ṣe, ó fi lọ̀kulọ̀ lọ, ìyẹn disgrace ẹ̀. Àṣé ó ti fẹ́ máa abuse ọmọ mi. Ọlọ́run ló ní kí ọmọ mi lọ sí UK. UK lọmọ mi ti wá sọ fún bàbá ẹ̀ pé ẹ bá mi sọ fún mọ́mì, nítorí ìtolúwa ni mí, àbúrò mi, nǹkan báyìí báyìí ni máa yìí máa ń ṣe fún mi. You understand what I'm saying? Mo dẹ̀ ti wọnú ẹ̀ tán. Mélòó ni mo fẹ́ rò? Mélòó ni mo fẹ́ sọ? Ṣọjọ́ tán ní kí lọ́jọ́ tán ní kí n ṣe àlùwàlá Kí n fún ọmọ mu kọ́mọ má bàa gbàgbé mi tí mo ní mi ò lè ṣe ni. Àbọ́jọ́ tó ń fi ọṣẹ wẹ̀ tọ́nà fẹ́ fi gorí mi tó jí, Ọlọ́run ló ní kí n rí nǹkan oṣù mi lásìkò yẹn. Ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ ní ṣẹ́ni tí mo bá ń ṣàdúrà fún yín wípé ẹ ní rìn ìrìn àjò tí mo rìn, ẹ máa ṣàmì. Tí ẹ bá rin ìrìn àjò tí mo rìn, ó ṣeé ṣe kẹ́ ẹ má rúlà.